Splendid Cartoon Yorùbá.
Ẹ̀hẹ́n, ó dáa bí a ṣe tètè bẹ̀rẹ̀ ìrìn àjò wa báyìí, ibi à ń lọ sì jìnnà.
Ẹni ibi ni bàbá àti ọmọ yìí o, ẹni ibi tí ń pọnmọ́ reléèwẹ̀ pẹ̀lú. Kí ló dé? Ẹ fẹ́ pa kẹ́tẹ́kẹ́tẹ́ ni? Ẹ̀yin géńdé Ọlọ́run méjì lórí kẹ́tẹ́kẹ́tẹ́ kékeré yìí. Ọ̀wù, eléyìí ò dáa. Ẹ fi ṣírò ara yín náà. Ìyá kan náà ló bí ẹranko yìí náà, ṣé ẹ fẹ́ pa á ni?
Wo ọmọ mi, wọ bọ́ọ̀lẹ̀ kí wọ́n má sọ wá lẹ́nu.
Ara mérìírí, mo rí orí olóńgbò látẹ, bàbá ń gun kẹ́tẹ́kẹ́tẹ́, ọmọ ń fẹsẹ̀ rìn. Bàbá, àgbàyà ni yín, ó dẹ̀ dá mi lójú pé ẹ̀yin kọ́ lẹ bí ọmọ yìí, nítorí ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, kò lè jẹ́ ẹ̀yin lẹ bí i, kẹ́ máa fìyà jẹ ẹ́ báyìí. Ẹ̀yin wá ń fẹlá lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ọmọ yín ń fẹsẹ̀ rìn. Ẹ pẹ̀lẹ́, àdàgbàjẹ́ Ràúfù.
Kò rí bẹ́ẹ̀, arábìnrin.
Kò sọ̀rọ̀ lẹ́nu yín.
Wo ọmọ mi, wọ́n máa bọ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, jẹ́ kí èmi máa fi ẹsẹ̀ rìn tẹ̀lé ẹ.
Irú ọmọ aláìlẹ́kọ̀ọ́ wo rèé? Bàbá tí ó bí ẹ ló máa ń fi ẹsẹ̀ rìn, ìwọ sì ń yan fandafanda lórí kẹ́tẹ́kẹ́tẹ́. Èrò dé bá ẹ, ara ò lọ́ ẹ. Háà! Ó mà gọ̀ o. Ò gbọ́ òwe àwọn àgbà ni tó ní bọ̀wọ̀ fún bàbá rẹ kí ọjọ́ rẹ lè dalẹ́.
Ọ̀rẹ́ wa, kò rí bẹ́ẹ̀.
Bàbá, ẹ rí ọmọ yìí tọ́ rárá, á jọ tó yín ti.
Wo ọmọ, ìwọ náà sọ̀kalẹ̀, jẹ́ ká jọ máa fẹsẹ̀ rìn lọ, àbí èwo là á ṣe báyìí?
Èé, irú ìwà òmùgọ̀ wo rèé? Èèyàn máa lọ́kọ́ lè fọwọ́ kó mi bí. Ẹ dákun, kí ni àǹfààní kẹ́tẹ́kẹ́tẹ́ tí ń lọ lófo tí bàbá àtọmọ yín wá ń fi ẹsẹ̀ rìn tẹ̀lé bí apọ̀dà? Ó sì dá mi lójú wípé ibi tẹ́ ẹ lọ jìnnà o. Kí lẹ wá mú kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́wọ́ fún nígbà tẹ́ ẹ mọ̀ pé ẹ̀ nígùn? Ọlọ́mọ mà jẹ́ apọ̀dà o. Bẹ́ẹ̀ ọmọ ò bá tiẹ̀ gbọ́n, èwo tún ni ti bàbá?
Bàámi, eléyìí tojú sú mi o. Kí la fẹ́ ṣe láti táyé lọ́rùn?
Kò sí, ọmọ mi, ẹnìkan ò lè tẹ́ ayé lọ́rùn. Ìwà ọmọ aráyé lórí yẹn o. Ayé ẹlẹ́nu méjì, àwọn lánàdégún bóbù ṣe gàrà, wọn á tún ládé ògún mọ́. Ẹ̀kọ́ ló wá jẹ́ fún ìwọ náà pé ẹni bá fẹ́ débi tó ń lọ láyé, ó ní láti kọ etí ikún sí ọ̀rọ̀ ayé, ó ní láti dé fìlà máwòbẹ̀, nítorí ẹni à bá nájà là ń wò, a kì í wo ariwo ọjà.
Splendid Cartoon Yorùbá.
Àwàdà tí ò lẹ́lẹ́gbẹ́.